Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalam ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A ṣe àsàlátù fún Rasul sallallahu alaihi wasallam. Kí ládàá rẹ̀ mọ́ bá àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ títí jọ́ gbìndé alùkìyámà. Èèyàn ọmọ ìyá wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, a kí yín káàbọ̀ sí orí ètò wa ní iléeṣẹ́ amóhùnmáwòrán adúláwọ̀ tí a pè ní African Television, níbi tá a ti ń bá wa sọ̀rọ̀ lórí àwọn ìpìlẹ̀ mẹ́ta eléyìí tó ṣe pàtàkì tó yẹ kí mùsùlùmí mọ̀ nínú ẹ̀sìn rẹ̀, nítorí wípé ìbéèrè tí wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀ nígbà tó bá dénú sàárè ó dá lórí àwọn ìbéèrè àwọn ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí. Ní ìjókòó wa tó kọjá, à ń bá ọ̀rọ̀ bọ̀ títí di orí ìpìlẹ̀ alákọ̀ọ́kọ́, èyí tí ń ṣe mímọ̀ Ọlọ́run, dídá Ọlọ́run ọba mọ̀. A sì sọ̀rọ̀ lórí rẹ̀ títí tá a fi débi wípé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala huwa al-ma'bud. Nígbà tá a sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà wo la lè gbà fi mọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn àyàtì tọ́lọ́run fi júwe ara rẹ̀ fún wa níbi àwọn àmì rẹ̀ àtàwọn nǹkan tó dá, tá a sì ṣàlàyé rẹ̀ níwọ̀nba básìkò ṣe gbà wá mọ́ níjókòó wa tó kọjá lọ. Iná làwa débi níta wílẹ̀ kan yín pé Allahu al-ma'bud, Ọlọ́run ni ẹni tí ìjọsìn tọ́ sí lóhun nìkan ṣoṣo téèyàn gbọ́dọ̀ fún ẹlòmíì mọ́. Al-ibada yìí níta ń pè níjọsìn tá a máa ń fún Ọlọ́run ọba Allah, ó wá pọ̀ lóníranran, nítorí wípé irun nìkan ni ọ̀gọ̀ọ̀rọ̀ mọ̀ sí ìbáàdà. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn lórí ilẹ̀ rò bí ń pé irun nìkan ni ìbáàdà, bẹ́ẹ̀ sì ni irun iná ọ̀pọ̀lọpọ̀ wa náà la tún mọ̀ kí dáadáa abẹ́ Ọlọ́run kọ́lọ́run kó fi rọ̀ wá lọ́rùn, kọ́lọ́run kó sì gbà á lẹ́sìn fún wa. Èèyàn ọmọ ìyá wa nínú Islam, al-ìbáàdà amẹ́nubà alánà wípé ó pín sí ọ̀nà mẹ́ta nígbà tá a sọ ní tá à ń pè ní ìbáàdà tán, gẹ́gẹ́ bí a ṣe mú àlàyé rẹ̀ wá lánàá, ká tún mọ́ padà síbẹ̀ nítorí àsìkò. A ní ìbáàdà pín sí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ìbáàdà tó ń qalbiyya, ìbáàdà tá à ń fi ọkàn ṣe, eléhùn la kéde la ṣàlàyé rẹ̀ dáadáa lánàá. Ẹlẹ́ẹ̀kejì níbi tá a ti tẹ̀síwájú lónìí, òun náà ni ìbáàdà tó ń lisaniyya, ìta ń fi ahọ́n ṣe. Ká tó bọ́ sórí ẹlẹ́ẹ̀kẹta tá a mọ̀ sí badaniya, ètò ẹ̀pọ̀ oríkèéríkèé ara wa náà la fi ń ṣe ìjọsìn fọlọ́run. A rí pé gbogbo ìgbésí ayé wa a gbọ́dọ̀ fi sí lọ́run ni. Tí orí ahọ́n ìta fi ń sin Ọlọ́run, àkọ́kọ́ nù ìta mọ̀ mẹ́nubà lónìí, òun náà ni níyà àtàkọ́rùb ila Allah subhanahu wa ta'ala. Àníyàn àdìọ́kàn ìta fi sínú ẹ̀mí wa ìjọsìn ni o. Anabi sallallahu alayhi wa sallam ó ní innamal a'malu binniyat, ó ní pé iṣẹ́ tẹ́ rí ni ìmọ̀ ń bẹ pẹ̀lú àdìọ́kàn ni o. Fa innama likulli mri'in ma nawa, gbogbo in tí ọmọ èèyàn bá sì gbà lérò iná ni ó fi máa rí ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kò sẹ́ni tí ó wà ní ìsìn tí ó ṣe nǹkan tí ó ní pé mo kàn mí nǹkan mọ́ tó fà á tí mo fi ṣe, yóò lérò kan lọ́kàn tó fà á tó fi ṣe tó ṣe nì. Ó lè má tètè hàn sí, kò bìkítà náà, kò bìkítà náà ni. Èròǹgbà máa ń bẹ pẹ̀lú gbogbo nǹkan pátá tí èèyàn fi ṣe tó ṣe, pàápàá jùlọ àwọn tọ́lọ̀ ń fún làákàyè, kọ́lọ̀ mọ́ ṣe wá ń wèrè ọlọ́mọ gbọ̀pọ̀lọ wa. Ọkàn àníyàn wa ó gbọ́dọ̀ jẹ́ nítorí tọ́lọ́run la ṣe ń ṣe gbogbo tá à ń ṣe. Ànábì sọ fún wa níbi àdéhìí táǹkà yẹn wípé ẹni tó bá ṣe èyíkéyìí iṣẹ́ yóò máa gbẹ̀san látòrí ní tó fi ṣe. Nínú ẹgbàá ọ̀rọ̀ míì wọ́n ní pé niyyatul mar'i khayrun min amali, àníyàn ọmọ ènìyàn ó lóore ju iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ, nítorí wípé a máa san yẹn lẹ́san nítorí bí n tó fà á, n tó gbà lérò tó fi ṣe iṣẹ́ náà. Ó dọ́wọ́ ọkùnrin wa, dọ́wọ́ obìnrin wa, ìbádà ni. A gbọ́dọ̀ máa ṣe kan ká tún mọ̀ ńlá níyẹn kan. Ìyẹn lọ mọ́ṣáláṣí, àyè lọ mọ́ṣáláṣí nítorí ẹnìkan, àyè kírun nítorí èèyàn, Àyè ṣètọrẹ àánú nítorí èèyàn. Àwọn àyà ti pọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n a máa mẹ́nu bà ṣókíṣókí nítorí àsìkò. Wípé ìbádà ni ó káníyàn wa jẹ́ nítorí tọlọ́hun, lillahi wa rasulih, lillahi nítorí tọlọ́hun, a sì máa ṣe ní agbọ́nrin bí ànábì ṣe mú wá fún wa sallallahu alayhi wa sallam. Ìyẹn olùgbọ́ wa tẹ́ ń wò wá ní gbogbo àyè tẹ́ ti ń wò wá, àníyàn ìkan nínú ìjọsìn téèyàn máa ń ṣe láti ọkàn ni. Àyà wà lórí rẹ̀ pẹ́tẹ́, àdìsí pọ̀ lórí ẹ̀ yàtọ̀ sí eléyìí tá a mú wá. Ọlọ́run bá ní pé wa ma umiru illa liya'budullaha mukhlisina lahuddin. Gbogbo tírà tá a ti mú wá tó síwájú alukur'an tí ẹ fi wá dórí kur'an karim, gbogbo wọn pátá Ọlọ́run ní tá a fi pa yín láṣẹ ní kíní o, illa liya'budullaha, kẹfì mọ́ jọ́sìn fọlọ́run, mukhlisina lahuddin, kẹsì tún ṣe àfọ̀mọ́ ẹ̀sìn yín fún Ọlọ́run nìkan. Bí èèyàn bá ń kírun torí èèyàn, tó ń gbààwẹ̀ torí èèyàn, tó ń ṣe gbogbo àwọn nǹkan tó kù tó láníyàn torí nǹkan ilé ayé, ilé ayé ó tán o. Tó bá ṣe ń torí tèèyàn, ó sì lè má rí nǹkan nínà lọ́dọ̀ ọmọ ènìyàn mọ́. Tí èèyàn bá wá kú, iná l'Ànábì ń ṣàlàyé fún wa nínú àdìsí mi pé Ọlọ́run ó ní ó yá, ẹ máa lọ sọ́dọ̀ àwọn tí ẹ ṣe ṣe árí mi sí nígbà tẹ́ fi wà nílé ayé. Alítẹ́jìdú inda um jazaa, ǹjẹ́ ẹ rẹ́sàn kankan lọ́dọ̀ wọn? Kò sẹ́sàn téèyàn ó rí lọ́dọ̀ ẹnìkankan. Ọlọ́run ọba ní ọba tí ó san ẹ̀dá ní ẹ̀san. Ẹ̀yin olùgbọ́ wa, nínú àwọn ìbáàdà ọkàn, òun náà ni kẹlímọ́tù tawhid, kí la ilaha illallah Muhammadu Rasulullah ìta máa ń wí ni kó jókòó nínú ẹ̀mí èèyàn. Ìjọsìn ọkàn ni o, kìí ṣe tí èèyàn kan máa ń wí lẹ́nu o. La ilaha illallah ni mo gbójúlé, la ilaha illallah ni mo gbójúlé, ṣé bẹ́ẹ̀ náà ló gbójúlé nínú ọkàn rẹ lọ́hùn? Ṣé o mọ̀ ṣe nǹkan míì? Ṣé o mọ̀ pé yá Allahu ní mọ́ṣáláṣí, kó o mọ̀ pé àlìjànú nínú ilé? Ṣé o láwo sóbí nínú ilé? Ṣé o ní nǹkan míì tó tún ń pè lẹ́yìn Ọlọ́run subhanahu wa ta'ala? Ẹ̀ ń bá ti pè la ilaha illallah mukhlisan min qalbihi dakhala aljanna. Ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ẹ̀ ń bá gbà pé kò sí ẹlòmíì tó tó jọ́sìn fún, kò sẹ́ni tó tó wọ́rí fún, kò sẹ́ni tó tiẹ̀ gbà fún tán yányán lóhun nìkan ṣoṣo àyàfi Allah. Ànábì ní yóò wọ àlìjánà tó bá yẹ pé mukhlisan min qalbihi, tó yẹ pé láti inú ẹ̀mí rẹ̀ ó mọ́, bẹ́ẹ̀ ló ṣe gbà, bí ṣe ń wí láhán bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ikùn rẹ̀ lọ́nlọ́hùn. Ó dọ́wọ́ wa lọ́kùnrin àti lóbìnrin. Ìbádà ni ó, a gbọ́dọ̀ fi ṣeré. Bákan náà, athana'u nínú ìbádà ni tí máa ń wá láti inú ọkàn, kéèyàn máa yìnyàn. Àìyìnyàn nítorí wípé n ta fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. A lè yìnyàn pé káàkan fi ṣe ìwúrí fún pé ń ṣe dáadáa, ọ̀tọ̀ lélẹ́hùn. Ṣùgbọ́n ẹni tó gborí yìí jù, ọ̀run náà ni Ọlọ́run ọba subhanahu wa ta'ala. A kì í máa ń yin ẹbọ, a kì í yin òṣàlẹ̀, a kì í sọ pé tí ẹ bá yí pé mo dọ́dọ̀ bàbá nìní kò bá má dáa fún mi, tálẹ́ ni lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló dá bàbá, bàbá ò lè dá nǹkan kan ṣe. Tó bá lè ṣe nǹkan ní inú ilé ìdọ̀tí, inú àwọn ìdọ̀tí tí ń jókòó sí ni, ó yẹ kó ti padà, ó sì yẹ kó lè sọ iye irun tí ń bẹ ní orí ti ẹ̀ gan kó tó lè máa sọ tí ń ṣe fún wa. Òun náà lọ ń bá àwọn àlìjànú ni. Ẹni bá ti ń bá nǹkan lẹ́yìn Ọlọ́run, ẹbọ ní í ṣe o, ká jìnnà sáwọn nǹkan báyìí. Athanawu nínú ìbáàdà kọ̀lbíyà ni, ìmọ̀ wá ẹ̀yìn, ìmọ̀ gbé títóbi Ọlọ́run nìkan la máa ń gbé fún. Ọlọ́run ló ga ju gbogbo nǹkan lọ subhanahu wa ta'ala. Nínú rẹ̀ bákan náà, òun náà ni àdùáwù, àdúrà ṣíṣe. Ààyè yìí, ààyè kan tó jẹ́ pé nígbà míì nínú àwọn ìjókòó wa tí ń bọ̀, ẹnu ó wà bá a dáadáa jùlọ ni àdúrà ṣíṣe. Torí pé àwọn èèyàn wọn a máa ṣe àwọn àdúrà tí ò sí nínú ìlànà sharia Islam. Àrọ̀wá káwádìí dáadáa, nítorí pé tá a bá ti fi ilé ayé lẹ̀, kò ní rọrùn fún wa láti wá tún àwọn nǹkan tá a ti bàjẹ́ àbí tó ti tọwọ́ wa bàjẹ́ wọ̀n ní, kò ní rọrùn fún wa láti ṣe mọ́. Ìyẹn olùgbọ́ wa tẹ́ ń wò wá níbi gbogbo tá a bá wà, àdúà nínú àwọn min ibadatil qalbiyya, nínú àwọn àdúà, àwọn ìjọsìn inú ọkàn ló jẹ́ àdúà ṣíṣe. Ọlọ́run nìkan la máa ń bẹ̀. Ọlọ́run bá ní pé ud'uni astajib lakum, ó ní ká pé òun, òun ó dá wa lóhùn. Kò ní ká pegi, kò ní ká pé ọ̀pẹ, Kò ní ká béèrè lọ́wọ́ nǹkan míì, ọ̀dọ̀ Ọlọ́run ní ká béèrè. Nígbà tó tún sọ fún Rasul sallallahu alaihi wasallam pé wa idha sa'alaka ibadi anni qaribun ujibu da'wata da'i idha da'ani. Ó ní pé tí àwọn ẹrúsìn mi bá ń ṣe kíni, tó bá ń béèrè mi lọ́wọ́ rẹ, ìwọ tá a rán sí wọn, sọ fún wọn pé anni qaribun, mo súnmọ́ wọn, mo súnmọ́ ẹni tí bá ń pè mí, idha da'ani, nígbà tó bá ń pè mí. Ó dá àyà kejì. Bákan náà Ọlọ́run ọba àlekè ọlá ó ní pé walillahil asmaul husna fad'uhu biha. Òun lòun ní àwọn orúkọ tó rẹwà jù lọ́dọ̀, ẹ máa pè mí pẹ̀lú àwọn orúkọ wọn nì. Níbo láti wá pè orúkọ Ọlọ́run tó? Anábì kọ́ wa ní dùá sallallahu alaihi wasallam. Ó kọ́ wa tá a bá fẹ́ wọnú hammam, tá a bá fẹ́ wọnú tọ́ílẹ̀tì, ilé ìgbọ̀nsẹ̀, tá a bá fẹ́ sùn lálẹ́, tá a bá jí làárọ̀, kò sí àdúrà kankan tá anábì òfin kọ́ wa. Tá a bá ń rìnrìn àjò, ó kọ́ wa lófurufú ni, nílẹ̀ ẹlẹ́ni, nínú omi ni. Anábì kọ́ wa ní gbogbo dùá ò pátá. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Husnul Muslim ń bẹ ń bẹ ká mọ̀ ká. Citadel ni wọ́n ń pè lóyìnbó, ó wà ń bẹ kára ká mọ̀ ká. Àwọn àdúrà Ànábì yìí ló yẹ ká fi kọ́ àwọn ọmọ wa, káwa náà mọ̀ ní gbogbo ibikíbi tá a bá wà. Èyí jí láàárọ̀ kó mọ wá máa pe àwọn ògèdè. Ànábì sọ̀sọ́ ní pé inna rúkọ̀ wàtàmáìm wàtíwàlá ṣírìkùn sallallahu alaihi wasallam. Ọ̀fọ̀ ọ̀fọ̀ kéèyàn máa wí nǹkan míì, kó máa pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Èèyàn mọ̀ ya wa, ẹbọ ni o. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam, nítorí pé a ti ń sáde nǹkan míì lẹ́yìn Ọlọ́run ni. Àbí kéèyàn máa ṣoògùn fẹ́, ẹbọ ni. Àbí kó máa so àsokọ́, kó so àsorọ̀, ó ń dè ìkúpá, kó san yín kan sọ́wọ́, àbí wá fi òrùka kan sọ́wọ́ pé ìmọ̀ ń ṣe báyìí, ìmú oore wá àbí ń ti aburú lọ. Èèwọ̀ ni fún mùsùlùmí láti ṣe bẹ́ẹ̀. Bí èèyàn bá ti ṣe bẹ́ẹ̀, kò ní rọrùn fún un láti lè dáhùn pé òun dọ́lọ́ mọ̀ tó bá jọ gbèǹdé àlùkìyámọ̀, nígbà tí wọ́n bá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé man rabbuka, ta ni Ọlọ́run ọba rẹ̀? Nítorí pé kò mọ Ọlọ́run. Tó bá mọ Ọlọ́run ni kò ní máa pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Àdúrà látara bẹ́ẹ̀ òun náà ni níta ń pè ní al-isti'ana. Isti'ana ni kí èèyàn máa wá ìrànlọ́wọ́, wíwá ìrànlọ́wọ́. Gbogbo àná láti máa ń kà pé iyyaka na'budu wa iyyaka nasta'in nínú suratul Fatiha tá a máa ń kà ní. Ìpè ìwọ Ọlọ́run, ìwọ la máa wá gbogbo ń tá a fẹ́ pátá lọ́dọ̀ rẹ láti máa wá. Ọ̀dọ̀ Ọlọ́run la gbọ́dọ̀ wá sí o, gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Ọ̀dọ̀ Ọlọ́run ọba àlá. Ọlọ́run ọba yìí náà lọ́ba tó lè ṣe gbogbo nǹkan fún wa. Ká máa béèrè. Ó ní pé wa atakum min kulli ma sa'altumuhu. Gbogbo tẹ́ ń béèrè láàfún yín. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Ó láàlẹ́ so nǹkan rẹ̀. Ó tọ́ sí ni ojú yìí. A ní tá ń pè ní àìnù ni wọ́n ń pè ní Lárúbáwá. Àwọn olóyìnbó ń pè ní eye. Sí ni sí yẹn ọrẹ kan ní. Oore ní rírí, oore lójú, etí, ìgbọ́ràn, oore kan ní. Oore méjì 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 lọ́lọ́run ṣe sí gbogbo ẹ̀. Torí pé àwọn míì ń bẹ tí wọ́n ní gbogbo àwọn ẹ̀yà wọ̀nyí lára tí kò wúlò fún wọn. Kágbọ́lọ́run tóbi, Allahu Akbar, títóbi rẹ̀ Ọlọ́run, gbígbọ́ngbọ́n rẹ̀. Ọlọ́run wá fún àwa lójú, ó fún wa lẹ́nu, ó fún wa létí, ó fún wa ní ọwọ́, ó fún wa lẹ́sẹ̀ tá a fi ń rìn, ó fún wa ní gbogbo oríkèéríkèé ara wa. Ó yẹ ká ṣe kíni? Ká dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run bá ní í ṣe oore fún, ní í ṣe kíni, olóyè ká máa wá ní olùrànlọ́wọ́. Bákan náà, Ọlọ́run ọba yìí òun náà ló yẹ ká máa wá ní aláàbò. Ẹnìkankan ò lè dáàbò bo ẹnìkankan o. Allah subhanahu wa ta'ala òun náà lọ́ba tó lè dáàbò bò wá. Ọ̀dọ̀ rẹ̀ ní ká wá àbò lọ. Àwa sọ àsokọ́sẹ́nu ọ̀nà àsorọ̀. Ẹwà àdìsí ta kálẹ̀ kan. Àdìsí ni nàlọ́bí fi ń sọ fún wa pé bá ti ṣe bẹ́ẹ̀, ó ti dẹ̀lẹ̀ bọ̀. Islam sì rèé dínú tawhid, tawhid ni ẹ̀sìn tí ń pè wá lọ síbi ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo ni. Ó dọ́wọ́ wa lọ́kùnrin àti lóbìnrin. Bákan náà, nínú àwọn ìbáàdà tó wà ẹlẹ́ẹ̀kẹta, òun náà ti bàdàníyà. Ká tó lọ síbẹ̀, nínú àwọn ìbáàdà tó jẹ́ ti inú ẹ̀mí tinú ahọ́n tá à ń sọ náà, òun náà ni dáwà wà ń bẹ̀. Ìpèpè, ìpèsè, ìpèpè, ìmáa pèpè lọ síbi títí tọlọ́hun. Àyí pèpè lọ síbi ibòmíì o. A máa ṣe nàṣíhà fáwọn èèyàn, a máa ṣe ṣítí, a kì í wo nǹkan kó máa bàjẹ́, a kì í wo nǹkan kó máa bàjẹ́ báyìí, a máa pèpè lọ síbẹ̀ ni. Síbi tí tọlọ́hun ọba, àyí pèpè lọ síbi nǹkan tí ò dáa. Ọlọ́run bá ní pé wa ta'awanu alal birri wat taqwa wala ta'awanu alal ithmi wal udwan.
Ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa, ẹ má ràn ara yín lọ́wọ́ lórí tí ó da. Àwọn kan ń ṣe ẹbọ, ṣébẹ̀ ló yẹ kó máa pèpè lọ ni? Ẹ wo gbólóhùn kan tí ń bẹ láwùjọ wa tó já sí pé n tí súnà Ọlọ́run, súnà òjíṣẹ́ kọ̀ fún wa, iná làwọn èèyàn ń ṣe. Téèyàn bá sì ti ń ṣe bídíà, n tí ò sí nínú ẹ̀sìn, ì máa ń líìdì lọ, ì máa ń tìyàn lọ síbi ẹbọ ni. Ẹ̀ láwùjọ ni pé ẹni tí ò lóògùn yóò lọ lọ́hùn. Ẹ̀yin jọmọ́ ẹ̀ wò, oògùn ti wá jẹ́ ṣíríkù. Lẹ́yìn pé ó yẹ kó ó ń sọ fún pé kó ṣe ìhtìyàrù, kó ṣùsì kan nínú méjèèjì ni. Tó èyí tó bá ti mú bẹ̀ ló da ló ń sọ yẹn. Bóyá kó mú oògùn kó máa ṣẹbọ, àbí kó mú Ọlọ́run. Ẹni pé ẹni bá ti ṣe kánú méjèèjì ó da, ìtumọ̀ gbólóhùn rẹ̀ nu. Ẹ á tó sọ pé ẹni tí ò bá lè ṣépè yóò máa ṣàdúà. Rárá, in tó da gangan gan ni ló yẹ ká pa àwọn èèyàn lọ síbẹ̀. Pé eléyìí ló da, eléyìí ò da, nítorí pé kò sẹ́rìí fúnrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹni tí ò bá ṣe eléyìí yóò ṣe eléyìí nírú àwọn nǹkan méjèèjì tá a sọ yìí. Ẹbọ ni o, ká jìnnà sí i. Àyè máa tan ojú wọlé káàkiri, Ọlọ́run la máa ń wá ní aláàbò. A sì máa pèpè lọ sí ibi pé káwọn èèyàn súnmọ́ Ọlọ́run. Kẹnu wa máa wúwo láti sọ fáwọn èèyàn láti ràn wọ́n lọ́wọ́ lórí dáadáa. Káyé máa wà níbi tẹ̀m̀bẹ̀lẹ̀kun ibi kó bàjẹ́, ká wà níbi kí nǹkan ti máa dáa. Bákan náà, al-amru bil ma'ruf wa nahyu anil munkar, ká sì máa kọ̀ fáwọn èèyàn níbi tí ó kù díẹ̀ káàtó, ká máa pa wọ́n láṣẹ dáadáa. Káwa náà sì gbìyànjú ká máa lò ó nínú ara wa. Kọ́lọ́njọ́ kójú rọrùn fẹ́nìkan kan wa. Kọ́lọ́n ṣe wá lẹ́ni tí ó mọ̀ síwájú níbi iṣẹ́ olóore. Kọ́lọ́n kó ṣe bẹ́ẹ̀ fẹ́nìkan kan wa. Nínú tó jẹ́ ìbádà ẹlẹ́ẹ̀kẹta, òní ti ara. Awwaluha as-salah, ìbádà bàdàníyà, òun náà ní irun kíkí. Eléyìí ní yúnífọ̀mù wa, aṣọ tá a máa ń wọ̀ káàkiri tó fi wọ̀n wá ní kíni o, Muslim. Iná fi ń dá wa mọ̀ sí mùsùlùmí. Gẹ́gẹ́ bí Ànábì sọ̀sọ́lá ṣe sọ pé ìyàtọ̀ tí ń bẹ láàrin kèfèrí àti mùsùlùmí òun ní kíni o, as-salah, ìní irun kíkí. Mùsùlùmí ò gbọ́dọ̀ jáde nílé láàárọ̀ kó má tí kírun fún Ọlọ́run. Ó gbọ́dọ̀ kírun fún Ọlọ́run láàárọ̀. Ó bẹ̀rẹ̀ látòrí irun àsùbá, ṣubú ìta máa ń kí ni. Bákan náà zúrì àyílà, asiri ìta ń kí àlásàrè. Bákan náà magrubi àti ẹ̀ṣáì, a gbọ́dọ̀ kí lásìkò rẹ̀. Àsìkò la gbọ́dọ̀ kí sí, a gbọ́dọ̀ mọ́ dàápọ̀ mọ́ra wọn. Ànábì sọ̀lá sọ pé man jama'a bayna salatayni, ẹ̀ ń bá pa ìrun méjì pọ̀, ó ti ṣí ilẹ̀kùn kan lẹ̀ nínú ilẹ̀kùn ya. Ọlọ́mọ fìyà jẹ nìkan kan wa. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Ìbáàdà ìrun kíkí níbikíbi tá a bá ti wà ní, a gbọ́dọ̀ máa kírun. Nígbà tí a bá dé orí ọ̀rọ̀ tó jẹ mọ́ bẹ́ẹ̀ pọ́nbélé, a ṣe ìfọ́síwẹ́wẹ́ lórí ìrun kíkí. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run kó fi rọ̀ wá lọ́rùn. Bákan náà, nínú àwọn ìbáàdà tó jẹ́ ti kíni, tinú ara, òun náà ni anáhàrù wà, awi dhabihu, kéèyàn ṣe kíni, ká máa dún nǹkan. Dídún nǹkan ìpín sí méjì. A lè fẹ́ jẹun, kákan lọ pẹran ká jẹun, ṣùgbọ́n kó má sí àníyàn nǹkan míì bẹ̀ ju pé mo fẹ́ pẹran yìí jẹ, kó sì má gbé ẹ̀jẹ̀ rẹ̀. Tá a máa gbé ẹ̀jẹ̀, tá a máa dà sínú gbá tẹ́ mọ́ lọ fi ṣe nǹkan míì, ẹbọ ni o. Àbó fẹ́ pẹran, wá gbé lọ sí di òkúta kan lẹ́yìn ìkùlé pé ibí yìí ni máa pa á sí, torí àwọn ìyá o, àwọn bàbá kan, àwọn kinní kan o. À, èèwọ̀ ni o. Ṣẹ̀ríà Islam kọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí lódodo, a gbọ́dọ̀ débẹ̀, torí ara pé èèyàn mọ Ọlọ́run sí ń jọ́sìn fọlọ́run nìkan ṣoṣo, òun náà ni pé kéèyàn pẹran fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga jùlọ ń sọ fún wa wípé fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé kó sọ pé kul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin la sharika lahu wa bidhalika umirtu wa ana awwal muslimin. Ọlọ́run ní pé sọ fún wọn wípé inna salati, irun mi tí mò ń kí, bákan náà wà nusuki àti ẹran tí mò ń pa, wa mahyaya wa mamati, ìṣẹ̀mí mi àti tí n bá tiẹ̀ fẹ́ kú gan, tí n bá kú, àsìkò tí n bá kú, gbogbo okú mi náà lillahi rabbil alamin, ọ̀dọ̀ Ọlọ́run ni o. Ọlọ́run ni ń ṣe gbogbo ẹ̀ fún wọn, mò ń kírun fọ́lọ́run, Ọlọ́run ni mò ń kírun fún, Ọlọ́run ló ní, Ọlọ́run ló yẹ ká fún. Ẹran tá a bá pa, a gbọ́dọ̀ pa fọ́lọ́run, a gbọ́dọ̀ pa fún nǹkan míì. Mathalan, fún àpẹẹrẹ, tíyẹn bá fẹ́ kírun, tíyẹn bá fẹ́ sọdún léyá, àlàyé rẹ̀ àwọn àfáà ti ṣàlàyé ẹ̀ fún wa tó pọ̀ nínú fíkù tí gbogbo wa máa ń gbọ́. Àìfọ́ pẹran léyá ká wá máa mú lójú sàárè ẹnìkan. Àìpẹran léyá nítorí pé kán bá lè rí páńpẹran, torí pé ẹbọ kékeré ni kéèyàn ṣe ṣe á rí mi. Ìyẹn ó pẹran Fún ta ni o? Fún Ọlọ́run àbá Allah subhanahu wa ta'ala. Ó dọwọ́ ọkùnrin wa, dọwọ́ obìnrin wa. Bákan náà Ọlọ́run tó sọ fún Ànábì sọ̀tàn ní pé fasalli li rabbika wanhar, kírun fún Ọlọ́run ọba rẹ, kó o sì du ẹran fún, kó o gún ẹran, kó o du ẹran. A kírun fọ́lọ́run, a pẹran fọ́lọ́run, àìpẹran fún nǹkan mi. Tó bá ti di pé ìjọsìn lèèyàn fẹ́ ṣe, kò gbọ́dọ̀ pẹran fún nǹkan mi àyàfi Allah subhanahu wa ta'ala. Tó bá pẹran jíjẹ náà ni, a gbọ́dọ̀ dá àníyàn nǹkan mi pọ̀ mọ́. Bí yóò bá pẹran, kó pẹran fún Ọlọ́run, yóò bá dùn nǹkan, kó dùn nǹkan fún Ọlọ́run nìkan. Àìsí gbẹ̀jẹ̀, nítorí pé ẹ̀jẹ̀ tí à ń gbẹ̀ tá a fi ń ṣe nǹkan míì táwọn kan máa ń ṣe ní, ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Ṣẹ̀ríà Islam kọ́ ẹbọ ní gbogbo àwọn eléyìí máa ń túmọ̀ sí, torí pé àníyàn míì ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Bákan náà, nínú àwọn nǹkan tí ó jẹ́ ìbádà tá a gbọ́dọ̀ ṣọ́ra ń bẹ̀, òun náà ni anadhu, ìmọ̀ ṣe kí ni, máa ṣe lérí, ìmọ̀ pinnu nǹkan, ìmọ̀ wá ṣe ìlérí fún Ọlọ́run pé máa ṣe nǹkan báyìí. Àkọ́kọ́, ó lẹ́tọ̀ọ́ nù ṣẹ̀ríà Islam láti ṣèlérí pé ń ṣe nǹkan báyìí fún ẹ, ń ṣe nǹkan báyìí fún ẹ, ṣùgbọ́n ó dọ̀ràn yẹ kéèyàn mú ṣẹ. Èèwọ̀ sì ni kéèyàn ṣe kí ni, kó máa ṣe ìlérí lórí aburú o. Ọlọ́mba ó ròyìn àwọn ẹni rere, àwọn tó ní pé yufuna bin nadhri wa yakhafuna yawman kana sharruhu mustatira. Ó ní pé àwọn ẹni rere wọ́n máa ń pé ìlérí tí wọ́n bá ṣe, nípa àwọn ò ṣe báyìí, àwọn ò ṣe báyìí. Mélòó mélòó nínú wa ni wọ́n ti bá sọ̀rọ̀ pé wọ́n kírun, mùsùlùmí ni wọ́n bí ẹ̀, mùsùlùmí ni ẹ̀, tá à ń fi òní dóní fọlá dọ́là, tá à ti tá a sọ pé inshallah máa bẹ̀rẹ̀ níjọ́ báyìí, tá à ti bẹ̀rẹ̀. Ó dọ́wọ́ wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ látòní, nítorí pé ọ̀la lè pẹ́ jù, àmọ̀gbà tá a kúrò lórí ilẹ̀ ayé. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà pé ìgbà kan báyìí lòun lọ. Ìgbà tí a sì ti kọ́ lọ́dọ̀ Ọlọ́run kò lè yẹ. Ó lè jẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ni kó mú yàn lọ, ó lè jẹ́ bá a ṣe ń gbọ́rọ̀ yìí ni kó mú yàn lọ. Àsìkò ti dúró, ká má ṣe kíni, ká má pẹ́, tá a fi tètè ronúpìwàdà sọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó lu ẹnìkankan wá sójú ọ̀nà ibi tó fẹ́, tá a fi rí oore láyé ní kọ̀rọ̀ sáré àti gbangba àlùkìyámà. Ó dọ́wọ́ wa. Ọlọ́run pé yufuna bin nadhri wa yakhafuna yawman kana sharruhu mustatira. Àwọn ẹni rẹ̀ wọ́n máa ń bẹ̀rù gan, ìtorí ẹ̀ náà ṣe máa ń pé àdéhùn wọn, ìlérí tí wọ́n ṣe. Ànábì sallallahu alaihi wasallam wá sọ nínú eléyìí tí Muslim gbà wá wípé man nadhar an yuti Allaha, ẹni bá ṣe kí ni, tó ní lọ́kàn tó ṣèlérí pé òun fẹ́ máa tẹ̀lé àṣẹ Ọlọ́run, kó yà tètè máa tẹ̀lé o. Ẹni bá ṣe kí ni, tó ti jẹ́ ìlérí ló ṣe pé òun fẹ́ máa tẹ̀lé Ọlọ́run, kó yà tètè máa tẹ̀lé Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó bá yẹ pé ìlérí tó ṣe ni pé òun ó ṣe tí ò dáa, tí n bá mú ọmọ yẹn mọ́lẹ̀ máa bá ṣe ṣìnà, tí n bá rí owó olówó máa kó, tí n bá ṣe kíní kan máa ṣe báyìí, máa ṣe jàǹbá fún, àtàwọn wà tó burú tí Ọlọ́run kọ̀ wá. Tí n bá ti débẹ̀ báyìí, máa tiẹ̀ mú, tí n bá ti mu títán, kò sẹ́ni tí ó mọ̀ pé mo mu ọtí, máa kàn gbójú kúrò ńbẹ̀ ni, jẹ́ bí wọ́n lè mọ̀ ni, àti bẹ́ẹ̀ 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 lọ láwọn wà bàjẹ́. Ẹni tó ní Ànábì sọ̀sá ni ẹni tó bá ṣe bẹ́ẹ̀, tó lérò bẹ́ẹ̀ láti ṣe, tó ti pinnu pé òun ṣe nǹkan tí ò dáa ni, kó yà mọ́ ṣe o, kó mọ́ ṣe lọ́hùn. Fala ya'sihi, kó mọ́ ṣe lọ́hùn. Bẹ́ẹ̀ sì ni bó ṣe lẹ́tọ̀ọ́, Ànábì tiẹ̀ tún sọ fún wa pé ká mọ́ gbìyànjú à máa ṣe ìlérí bẹ́ẹ̀. Ẹlòmíràn nípa ìwọ Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí máa ṣe báyìí fún ẹ, tó bá ṣe báyìí máa ṣe báyìí fún ẹ, ṣó dìgbà tó bá tó ṣe ká tó sìn? Ọlọ́run dá wa nítorí pé ká máa sin òun, ṣó dìgbà tí Ọlọ́run bá tó ṣe bẹ́ẹ̀ ká tó sìn? So wọ́n kọ̀ fún wa pé ká máa fi ìlérí máa fi ṣe ìntàfẹ́, máa fi jọ́sìn fún Ọlọ́run. Nínú rẹ̀ náà, òun náà ni alhajju wal jihad àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìlọsílé Ọlọ́run nínú hajj tọ́lọ́run bá fún yẹn ní ìkápá, ilé ìṣẹ́bí ìlà iṣẹ́ ara ni. Jihad, ìgbìyànjú sójú ọ̀nà tọlọ́run pẹ̀lú àwọn òfin tó de jihad, òfin wà fún irú ẹ̀ báyìí nínú ìbádà tá à ń fi ara ṣe ni. Àbí Ọlọ́run kọ́lọ́n jẹ́ kí a gbọ́ yé dáadáa. Ní ìjókòó wa tó ibi ní a ti dúró fún ti òní. Ní ìjókòó wa tí ó ń bọ̀, a máa tẹ̀síwájú nínú ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Àbí Ọlọ́run kọ́lọ́n kó gba ìtí aṣọ lẹ́nìí, kó gba ní ìbádà fún wa, kọ́lọ́n kó ṣe ní ìbálẹ́jọ́ dáadáa fún ẹnu tó sọ àti etí tó gbọ́ tó sì ń wù wá ní gbogbo ibi tí a bá wà. Kọ́lọ́n má ṣe ní ìbálẹ́jọ́ burúkú fún ẹnìkọ̀ọ̀kan wa láyé ní ìníkọ̀rọ̀ sáré àti gbangba àlùkìyámà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika Rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.